Fún àwọn olùdarí àti òṣìṣẹ́ iléeṣẹ́ amóhùnmáwòrán NTA Abẹ́òkúta, kí ni wọ́n fẹ́ ṣe fún Shakirudeen Salako ju kí wọ́n parapọ̀ láti bá ẹni ẹ̀yẹ, ẹni tó ṣe é fọkàn tán tí ó sì ní ipa rere nínú ìdàgbàsókè iléeṣẹ́ náà ṣe ju kí wọ́n bá a yọ̀ bí ó ti ṣe sin iléeṣẹ́ náà fún ọdún 15. Shakirudeen Salako àti ìyàwó rẹ̀ pinnu láti ṣàyájọ́ ọjọ́ ìbí 40 ọdún wọn ní ọ̀nà tó yege pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ pàtàkì tí Ustaz Abdulrasheed Adébáyọ̀ Hamzat ṣe, tí ó sì sọ̀rọ̀ lórí pàtàkì gbígbàdúrà àti fífarajìn sí Ọlọ́run.
Àwọn kan náà wáyé ńjọ́ tá a wáyé, ṣùgbọ́n wọn ò ráyè wọn lò, wọ́n kàn ń bẹnu ayé náà ni. Àwọn tó lọ tó tí àwọn wá wáyé yìí tọ́lọ́ ní kí wọ́n rí lò yìí, ọpẹ́ náà ni wọ́n ń dá lónìí.
Àwọn ọlọ́jọ́ ìbí ọ̀hún ni wọ́n kún fún ẹ̀mí ìmoore sí Ọlọ́run fún bí ó ṣe dá ẹ̀mí wọn sí.
À ń ṣe ayẹyẹ 40 ọdún àtẹ̀mí àtìyáwá bó ṣe máa ń ṣe Ramadan lecture. A ṣe wò pé ẹ jẹ́ káwa náà fi sọrí wá sí ọ̀rọ̀ Ọlọ́run, káwọn àáfàá fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa.
Inú mi dùn gan o, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ gidi gan, mi mọ bí tí n bá ti bẹ̀rẹ̀ ọpẹ́ mi.
Àáfàá Shakirudeen Akéwìọlá, ó jẹ́ ọmọ tí wọ́n bí, ó tún ra ẹ̀bí, ó tún ra ẹ̀kọ́.
Ó jẹ́ ọmọ tútù, oníwà ìrẹ̀lẹ̀, ó dẹ̀ jẹ́ ọmọ tí ó ṣe é fọkàn tán.
Ọmọlúàbí tí èèyàn lè mú yangàn ni nínú ìwọ̀nba ìgbà tá a fi jọ ṣiṣẹ́ papọ̀. Mo ti rí nínú ẹ̀ pé ènìyàn tí ó ṣe é fọkàn tán, èèyàn tí èèyàn lè fi lélẹ̀ dè ni.
Dẹ̀ gbàdúrà fún àwọn àti ìyàwó wọn wípé lórúkọ Jésù wọ́n á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ọlọ́run wà ní fi eléyìí kò ní fi ṣe àṣemọ́ fún wọn lórúkọ Jésù.
Torí pé ó jẹ́ ọmọ dáadáa làwa ṣe wà níbí lónìí.
Pabambarì ayẹyẹ náà ni sísọ lójú ábọ́ọ̀mù orin tí wọ́n pè ní Agbẹnusọ pẹ̀lú ìfinilẹ́bùn fún àwọn èèyàn tó tọ́ sí fún dídára wọn. Ẹni tí àwọn èèyàn mọ̀ sí Àáfàá Akéwìọlá Shakirudeen Salako ni ó jẹ́ òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ ní ọ́fíìsì gíwá iléeṣẹ́ NTA Abẹ́òkúta. Ọmọlára Yusuf ló ń jábọ̀ ìròyìn.